Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì tẹ́ ẹ̀ ti ń retí láti gbọ́, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí à ń rọ́ ìròyìn bí àkọlé ìtàn, níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbí èrè ayé pẹ̀lú ìmísí Òdùduwà nínú gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Abdulkareem Nimat ni oníròyìn yín. Mákindé àti Olùbàdàn fèsì lórí ẹ̀sùn Fáyọ̀ṣe pé ìjọba Ọ̀yọ́ fẹ́ rọ Olùbàdàn Ládọ́jà lóyè. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ké síta nírọ̀lẹ́ ọjọ́ Àìkú àná pé Gómìnà Mákindé ń pète àti yọ Olùbàdàn Ràṣídì Ládọ́jà kúrò nípò ọba. Ojú òpó ayélujára X rẹ̀ ní Fáyọ̀ṣe ti ké gbàjarè náà síta lánàá o. Fáyọ̀ṣe ní òun rí i gbọ́ níbi tó ti dájú ṣáká pé Gómìnà Ṣèyí Mákindé pète àti yọ Olùbàdàn kúrò nípò ọba nínú ọ̀sẹ̀ yìí. Fáyọ̀ṣe kọ síbẹ̀ pé ẹ̀sùn tí Mákindé fẹ́ fi kan Olùbàdàn Ládọ́jà ni pé ọba náà kò yọjú síbi tí gómìnà ti fi àwọn olóyè Ìbàdàn mẹ́ta jọba lọ́sẹ̀ tó lọ. Ó ní àwọn ẹ̀sùn mìíràn tún ti wà nílẹ̀ tí Mákindé fẹ́ ní kí Olùbàdàn dáhùn sí, yóò sì yọ ọ́ dànù bíi jìgá kúrò lórí àpèrè ọba. Gómìnà Èkìtì tẹ́lẹ̀ náà sọ pé òun yóò máa wo sìgìdì Ṣèyí Mákindé tó fẹ́ẹ́ ṣeré ẹ̀tẹ́ níran. Bí Fáyọ̀ṣe ṣe sọ̀rọ̀ náà ní oríṣiríṣiì èrò tí ń jáde nípa rẹ̀ lórí ayélujára. Ọ̀pọ̀ èèyàn ló fi ojú adarúgúdù sílẹ̀ wò ó. Wọ́n ní ohun tí kò rí bẹ́ẹ̀ ni Fáyọ̀ṣe ń gbé kiri. Kò pẹ́ rárá tí Gómìnà Ṣèyí Mákindé tí Fáyọ̀ṣe fẹ̀sùn kàn fi dáhùn. Ọjọ́ tí Ayọ̀dẹ̀lẹ̀ sọ̀rọ̀ náà ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dá èsì rẹ̀ padà fún un. Kọmíṣánná ètò ìròyìn àti ọgbọ́n inú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, ṣàlàyé pé ìjọba kò gbìyànjú rẹ̀ sọ tàbí gbé ìgbésẹ̀ ìyọninípò lórí Ládọ́jà rí o. Oyèládé sọ pé ní báyìí àwọn èèyàn Nàìjíríà náà mọ ẹni àti irú ohun tí wọ́n lè gbàgbọ́, pàápàá nígbà tí ìkéde bá ti ibì kan pàtó wá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò gbìyànjú rẹ̀ bá ẹnikẹ́ni sọ tàbí gbé ìgbésẹ̀ lórí irú nǹkan bẹ́ẹ̀ rí o. Ó gbọ́dọ̀ ní ìdí òtítọ́ kan tí ìjọba fi ń gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá ń gbé. Níṣe ló sì yẹ kí èyí tó ń ti ọ̀dọ̀ agbẹnusọ alátakò ẹgbẹ́ wa tí òfin kò mọ̀ yìí tètè bọ́ sí ààtàn tó ti wá. Bẹ́ẹ̀ ni kọmíṣánná ètò ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wí lórí ìbòsí Fáyọ̀ṣe. Ó ní òṣèlú tó bá ti kún fún akitiyan bí èyí ló máa ń bí irọ́ àti àgbélẹ̀rọ, tó sì máa ń sọ ìjọba àwaarawa di awẹ́wà. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ tó ti gbilẹ̀ lórí ayélujára náà, akọ̀wé ìròyìn fún Ọba Ládọ́jà, Adéọlá Ọlọ́kọ̀, ṣàpèjúwe ohun tí Fáyọ̀ṣe wí gẹ́gẹ́ bí àhesọ ọ̀rọ̀ tí kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá. Ọlọ́kọ̀ ṣàlàyé lọ́jọ́ Àìkú àná pé kò sí ìjà kankan láàrin Gómìnà Mákindé àti Olùbàdàn Ládọ́jà tó lè fa ohun tí Fáyọ̀ṣe sọ yìí. Yóò ti lọ burú jù bí kì í bá ṣe àhesọ. Èmi ò rí ìdí kankan tí àìgbọ́ra-ẹni-yé yóò fi wà láàrin Gómìnà Mákindé àti Olùbàdàn ilẹ̀ Ìbàdàn o. Bẹ́ẹ̀ ni olùrànlọ́wọ́ Olùbàdàn lórí ìkéde náà wí. Bí àwọn igun méjèèjì tí ọ̀rọ̀ yìí kàn ti ṣe sọ̀rọ̀ ni ọ̀pọ̀ èèyàn ti ń sọ pé Ayọ̀ Fáyọ̀ṣe ò ní lè sọ nǹkan kan mọ́ báyìí o. Wọ́n ní èrò rẹ̀ kò ní ṣẹ mọ́ pẹ̀lú. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó lọ ní Gómìnà Mákindé sọ àwọn àgbòye Ìbàdàn mẹ́ta di ọba àlàyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó sọ di ọba náà kò yọjú síbi ayẹyẹ náà rárá. Àwọn ọba náà sọ pé àwọn ò ráyè nígbà náà ni. Olùbàdàn Ládọ́jà tó yẹ kó wà níbẹ̀ pẹ̀lú kò yọjú síbi ayẹyẹ tó wáyé ní gbọ̀ngàn Mápó nílùú Ìbàdàn náà. Èyí tó fà á tí ìròyìn fi jáde nígbà náà pé àárín Olùbàdàn Ládọ́jà àti Gómìnà Ṣèyí Mákindé ti dàrú, ṣùgbọ́n àwọn méjèèjì sọ̀rọ̀ nígbà náà pé kò síjà kankan láàrin àwọn. Lẹ́yìn rẹ̀ ni Ayọ̀ Fáyọ̀ṣe jáde báyìí pé Mákindé fẹ́ yọ Olùbàdàn Ládọ́jà nípò nítorí ọba náà kò yọjú síbi ayẹyẹ ìgbàdé olóyè mẹ́ta ọ̀hún. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì.
Gbogbo bàbá gbogbo.